Bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù, ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega.
Bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù, ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá, ìwọ la gbéga. Alpha Omega, Jésù, ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega.
Bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù, ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, ògo ìyìn ni fún ọ. Alpha Omega, Jésù, ọpẹ́ yẹ ọ́. Alpha Bàbá, ìwọ lọ́pẹ́ yẹ.
Omega.
Alpha Omega, Jésù, ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, ìwọ làwa fìyìn fún o Bàbá, ìwọ làwa fìyìn fún o Bàbá rere. Alpha Omega, ìwọ làwa fìyìn fún o Bàbá, ìwọ làwa fìyìn fún o Bàbá. Alpha Omega, ìwọ tó mú wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀. Alpha Omega, ìwọ ló tún mú wa rí parí rẹ̀ láyọ̀. Ìwọ làwa fìyìn fún ọba ayérayé. Ìwọ làwa fìyìn fún àtóbi jùlọ. Alpha, Alpha Omega, ìwọ làwa fìyìn fún o Bàbá, ìwọ làwa fìyìn fún o Bàbá. Alpha Omega o, àtóbi jù, bàbá rere o, ìwọ lọ́lọ́run tó dá wa láre ní gbogbo ìrìn àjò oṣù 6 yìí. Alpha Omega o, ìwọ ló síwájú wa, ló kẹ́yìn wa nígbà gbogbo nínú ohun gbogbo pátá tí àwa ṣe. Ìwọ làwa fìyìn fún ọba ayérayé. Ìwọ làwa fìyìn fún àtóbi jùlọ Bàbá. Alpha Omega, ìwọ làwa fìyìn fún Bàbá. Ìwọ làwa fìyìn fún Bàbá. Alpha Omega o, ìwọ làwa fọpẹ́ fún àtóbi jùlọ. Ìwọ làwa fìyìn fún bàbá rere. Alpha Omega, ìwọ làwa fìyìn fún Bàbá. Ìwọ làwa fìyìn fún Bàbá. Ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá rere. Ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé Jésù, a dúpẹ́. Ẹ ṣé Jésù, a yìn ọ́. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá rere. Ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé o bàbá. Ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o, Jésù, ẹ ṣé bàbá rere. Ẹ ṣé Jésù, ẹ ṣé. Ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ nìyí yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyí yẹ o, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Kò sọ́ba bí rẹ o, láyé àti lọ́run o. Kò sẹ́ni tá lè fi ọ́ wé o, agbára tiwa. Ìwọ làwa ń gbéga, ìwọ làwa fìyìn fún o, ìwọ làwa yóò máa yìn o lọ́jọ́ ayé wa gbogbo. Ìwọ làwa yìn ọ́, ìwọ làwa ń fọpẹ́ fún o, ìwọ làwa ń kí o, alátìlẹ́yìn wa o. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. O ṣé o, o ṣé o, alágbára ńlá, àtóbi jùlọ. O ṣé, o ṣé o, o ṣé Ọlọ́run àánú wa, alátìlẹ́yìn wa, olóore wa o, Ọlọ́run ìgbàlà tiwa o, ìwọ tó pa wá mọ́ o nínú ewu gbogbo, ìwọ tó yọ wá nínú ihò ayé, ó jẹ́ ká jìn sí kòtò táwọn ẹni bí gbẹ́. Gbogbo ìmọ̀ ọ̀tá, ìwọ lọ́lọ́run tó jẹ́ kó jọ lórí ayé wa. Àwa mọ rírì rẹ o fún gbogbo iṣẹ́ ìgbàlà rẹ èyí tó ń ṣe nínú ayé wa. A mọ rírì rẹ o nínú àjò oṣù kìíní, ìrìnàjò oṣù kejì, ìrìnàjò oṣù kẹta, ìrìnàjò oṣù kẹrin, ìrìnàjò oṣù karùn-ún, oṣù kẹfà ló tún fi ìjàlẹ̀ agbára rẹ ni. A yìn ọ́ o, a gbé ọ ga o, a fọpẹ́ fún ọ, a fìyìn fún ọ, a júbà rẹ o, sára rẹ mọ́ rẹ o, Ọlọ́run ìgbàlà wa, olùfọkànbalẹ̀ tiwa, alátìlẹ́yìn wa, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àkànsára sí ọ. O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. O, èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere.
Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá.
Èmi yìn ọ́ o. Èmi gbé ọ ga, ó pọ̀, ó pọ̀, àpọ̀pọ̀ jù, ó lákàwé o, ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi mọ rírì rẹ láyé mi.
Èmi, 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 èmi mọ rírì rẹ nínú ìdílé mi. Èmi, èmi, èmi mọ rírì títóbi rẹ láyé mi. Ah, oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ bàbá àgbà o.
Èmi, èmi, èmi yìn ọ́ bàbá.
Mo gbé ọ ga o, ojúbà rẹ, mo kan sára sí ọ, mo gbé ọ bàbá o, ọmọ o, láyé mi. Oh,
Èmi yìn ọ́ bàbá.
Èmi yìn ọ́ bàbá rere. Oore rẹ nínú ayé mi lójoojúmọ́. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Ògo, ògo, ògo. Èmi yìn ọ́ o bàbá rere. Oore rẹ nínú ayé mi. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Ògo, ògo, ògo. Èmi, èmi yìn ọ́ o bàbá rere. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Oore rẹ nínú ayé mi. Ògo, ògo, ògo. Èmi fìyìn ọpẹ́ fún ọ atóbi jùlọ. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Oore rẹ nínú ayé mi. Ògo, ògo, ògo. Èmi ọ́, èmi yìn ọ́ o bàbá rere. Oore rẹ nínú ayé mi. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Ògo, ògo, ògo. Èmi yìn ọ́ o bàbá rere. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Oore rẹ nínú ayé mi. Ògo, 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 ògo. Èmi yìn ọ́ o bàbá rere. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Oore rẹ nínú ayé mi. Ògo, ògo, ògo. Èmi fìyìn ògo fún ọ atóbi jùlọ. Títí ayé lèmi ó máa gbé ọ ga. Oore rẹ nínú ayé mi. Ògo, ògo, ògo. Èmi ọ́, èmi yìn ọ́ o bàbá. Oore rẹ nínú ayé mi. Títí ayé lèmi ó máa gbé ọ ga o. Ògo, ògo, ògo. Ọpẹ́ ìyìn mo mú wá fún ọ bàbá rere. Títí ayé lèmi ó máa gbé ọ ga o. Oore rẹ nínú ayé mi. Ògo, ògo, ògo. Èmi ọ́, èmi yìn ọ́ o bàbá. Oore rẹ nínú ayé mi. Títí ayé lèmi ó máa gbé ọ ga o. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ẹ kọrin hallelujah. Ògo. Ẹ kọrin hallelujah. Ògo. Fún bàbá tó dá wa sí o. Nínú ìrìnàjò oṣù 6 yìí. Ẹ kọrin hallelujah. Fọlọ́run tó dá wa láre, tó mú wa bọ́ lọ́wọ́ gbogbo ìdálẹ́bi. Ẹ kọrin hallelujah.
Agbanilágbàtàn o, tó gbàyé wa là o. Ẹ kọrin hallelujah tọ́lọ́run ayérayé o, tó ṣe wá lógo nígbà gbogbo ló ṣe tiwa o, kó mọ̀ yọrí sí rere. Ẹ jẹ́ ká kọrin hallelujah sí bàbá rere o, tó mọ yìí ọmọ o, ògo, ògo, ògo. Ká orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹfà. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú abala kìíní ọdún 2024, èyí tí àtinú rẹ̀ láti bọ́ sínú abala kejì ọdún 2024. Bàbá, mo yìn ọ́ lógo fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi láre, tó gbà ṣe mí lógo, tó gbà ṣàṣepẹ́ nínú ayé mi, tó tún fún mi lóore láti lè wà níwájú, láti lè yìn ọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, ìwọ Ọlọ́run tó di gbogbo ògo àti ìyìn. Àní mo júbà rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba, ìwọ Ọlọ́run agbanilágbàtàn. Mo mọ rírì rẹ o, ìwọ Ọlọ́run tó dàbí sí tọ́ka mi yẹn tó ṣe mí lógo. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹfà. Èyí tó ní ọjọ́ tó gbẹ̀yìn nínú abala kìíní 2024 táwọn tí ó ti láti inú rẹ̀ jáde bọ́ sínú abala kejì. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ìrìn àjò èyí tí wọ́n mú mi rìn ní ẹ̀yọ̀ àtàlàfíà, èyí tó fún mi lóore ọ̀fẹ́ láti lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè gbé ọ̀gá, láti lè fọpẹ́ àtògo forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Mo sọ wípé o ṣe àì ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, Olúwa, àní fún àánú ńlá tó ga tó tóbi jùlọ èyí tí mo tó rí gbà láti lè wà níwájú rẹ, láti lè gbórúkọ rẹ ga, láti lè fi ẹbí mo rẹ hàn tí ìwọ Ọlọ́run alààyè. Èyí jẹ́ pé gbogbo ìmọ̀ àti ètè Sátánì gbogbo pátá àní ó já sódò fún lórí ayé mi, kò tún ní pàtàkì lórí àmì àti ẹni tẹ́lẹ̀ gbogbo ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Mo dá gbogbo ògo padà sótó pé oore ńlá ni èyí tí wọ́n ṣe nínú ayé mi, pàápàá jùlọ fún àní àwọn oore tuntun mìíràn tí wọ́n tún ṣe sínú ayé mi, fún àwọn àṣepẹ́ oore tí wọ́n tún ṣe nínú ayé mi wọnú àní abala kejì 2024 lọ, láti lọ mọ fọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo, láti mọ yẹfọlá nínú ògo. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé àtóbi jùlọ, ìyìn ògo láti pẹ́ fún ọkọ̀ títí lè bí ọmọ orúkọ yẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé Genesis orí 32. A kà ẹsẹ̀ 26 dé 28. Genesis 32, a kà 26 dé 28. Ó sì wí pé, jẹ́ kí èmi kí ó lọ, nítorí tí ojúmọ́ mọ́ tán. Òun sì wí pé, èmi kì yóò jẹ́ kí ìwọ kí ó lọ bí kò ṣe pé ìwọ bá súre fún mi. Ó sì bí pé, orúkọ rẹ? Òun sì dáhùn pé, Jákọ́bù. Ó sì wí pé, a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Ìgbà ọ̀tun rere dé bá ayé mi. Ìgbà ọ̀tun rere dé bá ayé mi. Mo yin Ọlọ́run lógo fún títóbi rẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èèyàn mọ́ títí ẹ, ṣùgbọ́n ìdánilójú wà fún mi wípé ìgbà ọ̀tun ti dé bá ayé ẹnìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run. So kò sí ohun tí ó kù mí kù ju pé kí n sáà ti mọ iye Ọlọ́run lógo, kí n sì mọ gbórúkọ rẹ̀ ga. Ìwọ náà pẹ̀lú, kò sí ohun tí ó kọ̀ kù ju pé kọ́ mọ yọ̀, kó sì mọ gbé orúkọ Ọlọ́run ga, nítorí wípé kí ni Ọlọ́run ti dá ẹnìkọ̀ọ̀kan wa láre pátápátá. Ìdálẹ́bi kan kò tún sí mọ́ fún ẹnikẹ́ni. Ní gbogbo ọ̀nà, ẹnìkọ̀ọ̀kan wa ti bọ́ pátápátá kò lọ gbogbo tí ṣe ìdálẹ́bi. Ìyẹn ní wípé kí ni àwọn tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni pẹ̀lú gbogbo ìrìn àjò oṣù kẹfà yìí, gbọ́ mi, ibi tí ẹnìkọ̀ọ̀kan wa dé kọ́ là bá dé. Kọ́kọ́ jókòó kó o rò dáadáa, kó o bi ara léèrè gbogbo ìrìn àjò oṣù kẹfà yẹn bó ṣe rí yẹn, ṣé agbára rẹ ni? Ṣé ọgbọ́n rẹ ni? Ṣé mímọ̀ ṣe rẹ ni? Sọ̀rọ̀ wípé bó ṣe rí àwọn ìrìn àjò oṣù kẹfà yẹn, o rò pé kí ni kò àwọn kò dìde láti gbégi sí ojú ọ̀nà rẹ.
Wo àmọye kòtò jẹ́ pé o rìn lórí rẹ̀, àmọye kòtò jẹ́ pé mo rìn lórí rẹ̀, ṣùgbọ́n tí ẹnikẹ́ni nínú wa dájì sínú rẹ̀. Kí ló dé? Nítorí pé kí ni? Ọlọ́run dá ẹnì kọ̀ọ̀kan wa láre, a sì bọ́ ọ lọ gbogbo tí í ṣe pátápátá àti gbogbo abọ́lọ́ pátá lọ gbogbo tí í ṣe tàlẹ́bi. So ẹnì kọ̀ọ̀kan wa rìn lórí tí ṣe kòtò táwọn ẹni bí gbẹ́ sílẹ̀, ṣùgbọ́n a kò sí kí ni o, a kò jì sínú rẹ̀. Ìjọba pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní búburú kan kì yóò súnmọ́, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò súnmọ́ ilé rẹ̀, kìkì ojú rẹ̀ ni wọ́n mọ̀ fi rí. So àwọn tí wọ́n bá gbẹ́ kòtò, àwọn gbogbo tí kan wọn ni wọ́n jì sínú kòtò. So fún ìdí èyí, ìyìn ògo ló yẹ orúkọ rẹ̀. Ìgbà ọ̀tun dé bá ayé mi, mo ń yẹ Ọlọ́run lógo fún títóbi rẹ̀. Àmú ìgbà ọ̀tun dé bá ayé Jacob, tá a bá wo ẹsẹ̀ Bíbélì tí a kà fún wa. Nígbà tí áńgẹ́lì bá ọjọ́ Jacob jọjọ fà wàhálà ní gbogbo òru, tílẹ̀ mọ́ tó lálòun lọ, Jacob sọ pé kò síbi tó ń lọ àfi tí ó bá súre sínú ayé òun. Ṣùgbọ́n áńgẹ́lì yìí yarí pé kò sí tọjọ́. Jacob náà yarí wípé bó o súre ò níbi kan tó lọ. Ó tún wípé ilẹ̀ mọ̀ mọ́ tán, ọ̀run kí ilẹ̀ kọ̀ mọ́ gangan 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 ní dáradára bí ní adùn bẹ̀. So kí ni áńgẹ́lì sí? Ó padà súre fún Abraham. Nígbà Jacob, nígbà tí ó súre fún, ó ṣe fún wípé kí ni, kò ní jẹ́ Jacob mọ́, yóò máa jẹ́ Israẹli, yẹn odidi orílẹ̀-èdè kan. Tá a bá sọ pé yóò máa jẹ́ Israẹli orílẹ̀-èdè kan, yẹn ni pé ẹni tí yóò pọ̀ lọ́pọ̀lọpọ̀. A fún lórúkọ tuntun tó dára jùlọ. A mú orúkọ ti tẹ́lẹ̀ yìí tó wà lára rẹ̀, tó ti nábàwọ́n, tó ti ní ègún, tó ti ní wàhálà nínú, a mú kúrò nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run kan sí èmi àti ẹ náà. Gbọ́, àwọn orúkọ wo la fi ń pè mí, la fi ń pè wọ́n náà, ètò yẹ pé kí ni ó ní àbàwọ́n, àní kí ni àlébù àbí kí ni àbàwọ́n tó wà nínú orúkọ tí a fi ń pè mí? Ọlọ́run jẹ́ kó di mímọ̀ wípé kí ni òun ti mú kúrò. Fún ìdí èyí, orúkọ tuntun ló kù tí a mọ̀ fi pé èmi àti ẹ, nípa wípé kí ni ìran rere ayọ̀ rẹ, ìran rere ayọ̀ mi, ìran rere ayọ̀ kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Wá wò ó, nígbà táwa wá rí bẹ́ẹ̀, kí ni tó kù ọ̀kù láti ṣe bí kò sí pé láti mọ iye Ọlọ́run lógo? Orúkọ tuntun láti sọ èmi àti ẹ ní Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀, nítorí pé kí ni ó ti dá wa, ó ti dá ẹnì kọ̀ọ̀kan wa láre pátápátá, kò tún sí ìdálẹ́bi kankan fún ẹnikẹ́ni nínú wa mọ́. So fún ìdí èyí, àti ẹjọ́ mọ̀ fi orúkọ tuntun pè, tí ọmọ pè ní sọ bàbá láńlọ́ọ̀dù, bàbá olówó, bàbá bẹ́ẹ̀ sí pé, bẹ́ẹ̀ sí pé, bàbá ológo ńlá, bàbá bẹ́ẹ̀ sí pé ẹlẹ́rìí rere ayọ̀ ní ọ̀tún lójoojúmọ́. Nítorí wípé bí a ṣe ń jáde táwọn kò nínú abala kìíní 2024 táwọn wọnú abala kejì lọ, kò sí ohun kan tí ó kù èmi àti ẹ kò ju pé ojoojúmọ́ ara rere lábẹ̀rẹ̀ sí gbé ilé ayé wa dá. Bẹ́ẹ̀ ni ohun rere ọ̀tún lójoojúmọ́ ló kù èyí tí yó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ohun tó jẹ́ ohun tó wà nínú ayé wa lójoojúmọ́ gẹ́gẹ́ pé wọ́n fi ń gàn wá, gbogbo ẹ̀ ó ti di àfihẹ́yìn ní eégún fi sọ. Tó túmọ̀ sí wípé kí ni ohun àtijọ́ ó ti kọjá lọ, gbogbo nǹkan sì ti di titun. Gbogbo bí tí a ti kọ́, gbogbo bí tí a ti kọ̀ mí, gbogbo bí tí a sọ wípé ọjà mọ̀ kankan táwọn ò fẹ́ yọ níbẹ̀, ó ti di ẹni tẹ́ pé sọ tó bá kọjá níbẹ̀, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sọ pé kí ni kábíyèsí o, bàbá o, kí ẹ pẹ́ o, àti mo àti oríkìríkì àti oríkì rere oríṣiríṣi mèremère èyí tó dára tó lógo jùlọ ló kù tí wọ́n fi pè mí àti ẹ níbẹ̀. Nítorí wípé kí ni àti fún èmi àti ẹ lórúkọ tuntun. Nítorí pé kí ni Ọlọ́run ti yí ìgbèkùn ẹnì kọ̀ọ̀kan wa padà. Nítorí pé kí ni Ọlọ́run ti dá ẹnì kọ̀ọ̀kan wa láre gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ pátápátá, a sì bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi pátápátá. Èyí tó túmọ̀ sí wípé kí ni kò tún sí ẹnikẹ́ni tó tún lè yọ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́nu mọ́. Nígbà tó bá rí bẹ́ẹ̀, kò sí ohun tó kù èmi àti ẹ kò wípé kí ni jẹ́ ká jọ fi ayọ̀ yìn Ọlọ́run lógo. Kì í ṣe gbogbo ẹni mọ́ rí oore ọ̀fẹ́ ìgbé ká fún lórúkọ tuntun. Wo ọkùnrin tá a sọ̀rọ̀ rẹ̀ lánàá, arọ tá a gbé sẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì dáradára. Orúkọ rẹ̀ kọ́ ni arọ. Nígbà táwọn òbí rẹ̀ bí, lóòótọ́ ni láti inú oyún ló ti arọ wá. Lóòótọ́ ni wọ́n bí ní arọ. Lóòótọ́ ni ó dàgbà ní arọ. Ṣùgbọ́n níjọ́ kẹjọ tí wọ́n sọ lórúkọ, wọn ò sọ ní arọ. Kò sí arọ nínú orúkọ rẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ń pè ní arọ. Ṣùgbọ́n gbọ́, ìjọ tí ó rí àyípadà rere, tẹ́ ìgbà ọ̀tun rere dé bá ayé rẹ̀, ó ti kí ni, ó rí ọwọ́ ọdún tẹ́ḿpìlì, òun náà bẹ̀rẹ̀ sí fò sókè, ó sì yin Ọlọ́run lógo. Nítorí wípé kí ni ìgbà ọ̀tun dé bá ayé rẹ̀. Àwa yí orúkọ rẹ̀ padà, a pè ní arọ mọ́, a bẹ̀rẹ̀ sí pè ní orúkọ rere mìíràn. Kí ni orúkọ rẹ̀ tá ń pè? Ìyanu títóbi lọ́lọ́run. Ìyanu títóbi lọ́lọ́run. Gbọ́, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ gẹ́gẹ́ bí ó ṣe fún Jacob ní orúkọ tuntun tó pè ní Israẹli, tó ní kò ní jẹ́ Jacob mọ́. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run sọ wípé orúkọ tuntun ló kù táwọn fi pè wá, bàbá alára rere, bàbá ológo tuntun, bàbá ológo ńlá, bàbá olókìkí, màmá ológo ńlá, màmá olókìkí. Ìmọ̀ bóyá àgàn ni wọ́n ń pè ọ́, ó ti kú, òun tún pè ọ́ ní àgàn mọ́ bí kò ṣe pé kí ni bàbá ẹ̀ màmá ńlá, màmá Matthew, mọ̀mọ́ Luku, mọ̀mọ́ Matthias, mọ̀mọ́ Sakaraya àti mọ̀mọ́ bẹ́ẹ̀ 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 lọ. Ìyẹn ni pé o jẹ́ ẹni tí wọ́n fi orúkọ ọmọ rere pè, mọ̀mọ́ ọlọ́mọ rere, mọ̀mọ́ ọlọ́mọ yọyọ, mọ̀mọ́ ọlọ́mọ púpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ dókù tí wọ́n fi pè ọ́ pé bàbá àbí mọ̀mọ́ ọ̀bẹ̀rẹ̀ tí ń pè bá ti ń pè ọlọ́lá, ológo, onílé rẹpẹtẹ, onímọ́tò rẹpẹtẹ, oníbùkún rẹpẹtẹ, ọlọ́rọ̀ rẹpẹtẹ ló kù tí wọ́n fi pè. Ìyẹn ni pé kí ni a kò tún fi orúkọ ẹ̀gàn kankan pè ọmọ, nítorí wípé Ọlọ́run ti dá ẹnì kọ̀ọ̀kan wa láre, ó sì ti fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ tuntun. Èyí tó jẹ́ pé kéde abala kejì 2024 tá à ń wọ̀ lọ, kò sí ohun kan tí ó kó wa kú pé kẹ́nì kọ̀ọ̀kan mọ̀ tí inú ògo bọ́nú ògo, ògo tí ó yẹ kí àwọn ọ̀ràn ìṣáájú lò tí wọn ò rí lò gbọ́, gbogbo ẹ̀ ló ti di gbígbà padà fún ọ nínú ọ̀ràn rẹ, nínú ọ̀ràn mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ògo tiẹ̀ gangan pàápàá ó ti di gbígbà tẹ́ pé gbogbo ẹ̀ ó sì di lílò. Ètò túmọ̀ sí wípé kí ni ohun rere ayọ̀ tí àwọn kan ò gbé ṣe rí ní àwọn ọ̀ràn ìṣáájú títí di ìsìn nínú ọ̀ràn yín, ó ti di ìrọ̀rùn fún ọ láti máa gbé ṣe, ó ti di ìrọ̀rùn fún mi láti máa gbé ṣe. Ìdí tó jẹ́ wípé kí ni o gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní ẹ wá, ẹ jẹ́ ká yìn Ọlọ́run lógo. Ọ̀kan tí ẹ sọ títẹ̀ mọ́ wù mí jù nínú orin Dáfídì 18 yẹn, ń gbọ́, èmi ò yìn Olúwa, èmi ò yìn tinútinú mi gbogbo. Àbí ó sọ pé èmi fẹ́ ọ Olúwa, ìwọ náà fẹ́ Ọlọ́run, nítorí pé kí ni òun ló ń fi ayé rẹ̀ dára rere ní ojoojúmọ́. Gbọ́, òun ló dá ọ láre ní gbogbo ìrìnàjò oṣù kẹfà, òun ló dá mi láre ní gbogbo ìrìnàjò oṣù kẹfà, òun ló tún tẹ̀síwájú láti lọ mọ dá mi láre, láti lọ mọ dá ìwọ náà láre nínú ìrìnàjò oṣù kẹfà tó tún kù, èyí tí a fi kúrò nínú 2024. Èyí tó túmọ̀ sí wípé èmi àti ẹ àti ti ẹni tí a mọ̀ fẹ́rẹ̀ kò tuntun pè mọ́. Wo tẹ́lẹ̀ ó ní orúkọ tí wọ́n fi ń pè wá nípa ṣùgbọ́n tí ń bẹ nínú ayé wa, ṣùgbọ́n lónìí a kò ní pè wá ní orúkọ yẹn mọ́, ṣùgbọ́n orúkọ tuntun, nítorí pé kí ni Ọlọ́run ti fi orúkọ tuntun fún wa. Ohun tọkàn nídìí òun náà ni ohun tọ́lọ́mọ tẹnumọ́ fún wa lójoojúmọ́. Má ṣe gbàgbé ilé ìjọba ọ̀run. Díjú sóhun títa yè, máa wo ti ṣe ìjọba ọ̀run. Má ṣe yà sọ́tún àbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ láti lọ mọ̀ sí wọn. Máa rántí òfin, àṣẹ àti ìlànà àti tọ́ni àti kọ́ni Ọlọ́run. Máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti lóru, kó sì máa gbé nínú ìfẹ́ rẹ̀. Máa fọwọ́ sí ibi tí Ọlọ́run bá fi ọwọ́ rẹ̀ sí. Máa wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó wà. Máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó bá ṣe wù Ọlọ́run. Ó sì rí wípé kí ni kò sí ẹnìkan tí ó tún ní pàtàgbà lórí ayé rẹ̀ láti sọ wípé òun fẹ́ yọ lẹ́nu àbí òun fẹ́ ṣe níbi mọ́ àbí òun fẹ́ mú ọ wálẹ̀ mọ́, nítorí pé láti àkókò yìí lọ, bá ti ń wọnú abala kejì 2024 lọ, ojoojúmọ́ lẹ́nu kọ̀ọ̀kan wa a máa ga sí lójoojúmọ́, a máa tàwọn sí lójoojúmọ́, a máa tinú ògo bọ́nú ògo lójoojúmọ́, inú ìgbéga bọ́nú ìgbéga lójoojúmọ́, inú àṣírí bọ́ sínú àṣírí lójoojúmọ́, èyí tí ẹnikẹ́ni kò ní sí láti lè mú wa wálẹ̀ mọ́. So tó bá rí bẹ́ẹ̀, tó gbọ́ Ọlọ́run gbọ́, tó gbọ́ Ọlọ́run gbọ́, kí ló tó kù ọ̀kù? Yìn Ọlọ́run nígbà gbogbo, máa yìn Ọlọ́run ní àárọ̀, ní ọ̀sán, máa yìn Ọlọ́run. Òun lẹni tó fẹ́ ọ, tó fẹ́ wọ gangan ju bí wọ́n gan ti fẹ́ra rẹ lọ. Òun lẹni tó fẹ́ mi, tó fẹ́ mi ju bí èmi gan ti fẹ́ra mi lọ. Òun lẹni tó dára sí ọ, tó dára sí mi ju bí èmi àti ẹ ṣe dára síra wa lọ. Òun lẹni tó ní èrò rere ayọ̀ sí wa ní ojoojúmọ́ láìsí mi látara rẹ̀ ju bí ẹnì kọ̀ọ̀kan wa sì ní èrò rere ayọ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Gbọ́, máa gbé nínú ìfẹ́ Ọlọ́run, ó sì rí wípé ìyanu ayọ̀ ló kù tí ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ ní bá ṣe wọnú abala kejì ọdún 2024 lọ. Báyìí, à ń lọ láti lọ yìn Ọlọ́run lógo. Mo nígbàgbọ́ àti ìdánilójú wípé kí ni ó ti palẹ̀ ọkàn rẹ mọ́ láti yìn Ọlọ́run lógo ju títí àwọn ọjọ́ tàná lọ, ju bó ṣe ń yìnbọn láti ilẹ̀ wa lọ. Ó sì rí wípé kí ni ẹ̀rí ayọ̀ ohun tó lógo jùlọ ó bẹ̀rẹ̀ nínú ayé rẹ, ó bẹ̀rẹ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni yóò sì mọ̀ rí nígbà gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó bàbá o. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ọlọ́run wa, ẹlẹ́dàá wa o, àtóbi jùlọ, bàbá àgbà o, ológo dídán, àwímáyẹ̀hún, orúkọ rẹ̀ ti níyì tó bàbá o. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ayérayé o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátá, alátìlẹ́yìn wa, Ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn ọmọ tirẹ̀ nínú ọ̀fìn ayé, àwa gbé ọ ga o fún títóbi rẹ̀. Orúkọ rẹ̀ sì níyì tó bàbá Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ sì níyì tó. Orí ayé wa, ìwọ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ àti ẹ̀mí mímọ́ ló ń gbàjọba àti gbogbo ògo pátá. Ìwọ lọ́lọ́run tí kò pín ògo rẹ̀ àti ìyìn rẹ̀ o pẹ̀lú ẹnikẹ́ni. Ayérayé bàbá àgbà, orúkọ rẹ̀ tí níyì tó. Ó ṣé Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó. Báwa bá lẹ́gbẹ̀rún ahọ́n, káhọ́n wa púpọ̀ ju yanrìn etí òkun lọ. Kí gbogbo irun orí wa kó jẹ́ kìkì ahọ́n. Ká da gbogbo rẹ̀ pọ̀ ká wá kábùsì rẹ̀ lọ́nà 10 o. Kò mọ̀ tó láti fi yìn ọ́ o fún oore rẹ̀ láyé wa. Orúkọ rẹ̀ ti níyì tó bàbá. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ọba ayérayé, alágbára ńlá, ẹlẹ́rù níyìn, ológo dídán, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayé, ọba tẹ́nikẹ́ni kò lè rọ̀ lóyè, arúgbó ọjọ́, ọba tó tì ní lẹ́yìn nígbà gbogbo, tí kì í tì ní lójú. Àwa mọ rírì rẹ̀ o, àwa sì ń gbé ọ ga o, orúkọ rẹ̀ tí níyì tó bàbá. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó. Orúkọ rẹ̀ tí níyì tó. Orúkọ rẹ̀ tí níyì tó. Ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ.
Ju gbogbo rẹ̀ lọ.
Bàbá ayérayé o. Ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ o, ju gbogbo rẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ. Ju gbogbo rẹ̀ Bàbá àgbà o, atóbi jùlọ, ẹlẹ́rù ní ìwọ lọpẹ́ yẹ. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sí títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá ìwọ ni a ó mọ̀ sìn nígbà gbogbo. Bàbá ìwọ ni a ó mọ̀ bọ̀ bóyá. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀, ó ṣé bàbá, ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó kọ́ wa nínú ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá ìwọ la ó mọ̀ sìn ayérayé. Bàbá ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Àánú rẹ̀ láyé wa ó pọ̀ ju yanrìn òkun lọ. Oore rẹ̀ nínú ayé wa Oore rẹ̀ sí wa kò lákàwé rárá. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó mọ̀ sìn. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀, bàbá àgbà, ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ń sọ wa nínú ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó mọ̀ sìn. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Ìwọ tó gbà wá là nínú ìdààmú gbogbo. Ó mú ìmọ̀ ibi dasán láyé wa. Ó ṣẹ́gun fún wa níwájú àwọn ẹnìkà gbogbo. Ìyìn ògo ni fún ọ. Bàbá, ìwọ nìkan la ó mọ̀ sìn. Bàbá, ìwọ nìkan la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Ayérayé, ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó mọ̀ sìn. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Ẹ bá mi orúkọ bàbá, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má. Ẹ bá mi orúkọ bàbá o, tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má. Ẹ bá mi orúkọ bàbá ńlá o, tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má. Olórúkọ ńlá, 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 ńlá. Oyigi, igi, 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 kábíyọ̀sí. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe. Ẹ bá tún orúkọ Ọlọ́run lẹ́dàá wa o. Orúkọ ńlá, èmi ni. Ẹ bá mi orúkọ bàbá rere o. Ẹ bá mi orúkọ alátìlẹ́yìn wa o. Olórúkọ ńlá, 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 ńlá. Oyigi, igi, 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 kábíyọ̀sí. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run bàbá lọ́lá o, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe àánú. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kówó, ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe àánú.
Èmi táyé mi mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ nínú ayé mi. Lọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ nígbà gbogbo. Ọlọ́run náà ti tàṣì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó ṣe ìyanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run náà ti tàṣì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ nínú ayé mi. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ nígbà gbogbo. Ọlọ́run náà ti tàṣì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mímímí tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jójó ayọ̀ fún bàbá. Bàbá Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run náà sì tàṣì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mímímí tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá. Ijó lèmi ò máa jó o, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà ti dá mi láre, ẹ bá mi yọ̀. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà ti dá mi láre, ẹ bá mi yọ̀. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Ọba òkè ó ti dá mi láre, hallelujah. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà ti dá mi láre, hallelujah. Ijó ọpẹ́ mi mà rè o, mo fi ń gbé bàbá ga. Ijó ọpẹ́ mi mà rè o, mo fi ń gbé bàbá ga. Ijó ọpẹ́ mi màmá rè o, mo fi ń yin Ọlọ́run lógo. Ijó mi mà rè o, mo fi ń gbé bàbá. Orin ọpẹ́ mi mà rè o, mo fi kan sára sí i. Ijó ọpẹ́ mi mà rè o, mo fi ń gbé bàbá. Orin ọpẹ́ mi mà rè o, mo fi yin bàbá lógo. Ijó ọpẹ́ mi
mà rè o, mo fi gbé bàbá.
Oore tó ṣe láyé mi o lójoojúmọ́. Ijó ọpẹ́ mi mà rè o, mo fi ń gbé bàbá. Fáànù àtààbò rẹ lórí ayé mi o. Ijó ọpẹ́ mi mà rè o, mo fi ń gbé bàbá. Ijó ọpẹ́ mi màmá rè, mo fi yin bàbá lógo. Ijó ọpẹ́ mi mà rè o, mo fi ń gbé bàbá. Orin ọpẹ́ mi màmá rè, mo fi yin lógo. Ijó ọpẹ́ mi mà rè o, mo fi ń gbé bàbá ga. Ọlọ́run ó dá ọ̀run òun ayé o. Ìwọ lèmi gbéga o, ọba àwọn ọba. Ọlọ́run Tó dá ọ̀run òun ayé o, ìwọ lèmi gbéga, ọba àwọn ọba. Ọlọ́run tó dá ọ̀run òun ayé o, ìwọ lèmi gbéga o, ọba àwọn ọba. Ọlọ́run tó dá ọ̀run òun ayé o, ìwọ lèmi gbéga, ọba àwọn ọba. Ọlọ́run tó dá ọ̀run òun ayé o, ìwọ lèmi fọpẹ́ ìyìn fún o, ọba àwọn ọba. Ọlọ́run tó dá ọ̀run òun ayé o, ìwọ lèmi gbéga, ọba àwọn ọba. Yìn, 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 mo yìn Olúwa o. Yìn, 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 mo yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o, èmi yìn Bàbá lógo. Yìn Olúwa o. Yìn, gbé Bàbá ga o.
Ọlọ́run
àgbáyé o.
Ẹ̀yin bàbá.
Yìn, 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 mo gbé Bàbá ga o. Yìn, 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 mo fọpẹ́ fún Bàbá. Mo yìn Ọlọ́run àgbáyé o, mo kan sára sí i. Yìn, yìn, mo yìn Olúwa o. Yìn, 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 mo yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o, mo yìn Bàbá. Ẹ bá mi gbé Bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ bá mi gbé Bàbá ga o. Ẹ bá mi gbé Jésù. Ọlọ́run àwọn ọlọ́run ni. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Òun ní ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ẹ bá mi gbé Jésù. Òun lálágbára lórí ohun gbogbo. Òun lọ́lọ́run, kò sọ́lọ́run mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ o. Ẹ bá mi yìn Bàbá lógo. Oore tó ṣe láyé wa nígbà gbogbo. Òun nìkan lágbára wa o. Ẹ bá mi Jésù. Àwa tá mọ rírì oore rẹ̀ o. Ẹ bá mi gbé Jésù. Ẹ jẹ́ ká yìn Bàbá yẹn lógo. Ẹ bá mi gbé Jésù. Oore gbogbo tó ṣe láyé wa. Òun lẹni tí kò jẹ́ kójú tì wá o. Ẹ bá mi gbé Bàbá ga o. Ẹ bá mi gbé Jésù. Ẹ láàyè ní Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ẹ̀yin
Olúwa, oore rẹ̀
oore àti iṣẹ́ ìyanu.
Alààyè ọkàn o, gbé Bàbá ga o, fún títóbi rẹ̀ nígbà gbogbo láyé wa.
Ènìyàn yìn Olúwa Oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Olúwa. Gbogbo alààyè ọkàn pátá, ẹ gbé Bàbá ga o, fún iṣẹ́ ìgbàlà rẹ̀ láyé wa nígbà gbogbo.
Ènìyàn yìn Olúwa.
Olúwa.
Oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Gbogbo ènìyàn pátá, ẹ yìn Bàbá yẹn o, ọba tó dá wa O tó ṣe wá lógo.
Èmi yọ̀
Yìn Olúwa o, àti ìyanu. Ah, ọpẹ́ ló yẹ. Ah, ah, ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. Ah, ọpẹ́ ló yẹ. Ó yẹ bàbá. Ah, ọpẹ́ ló yẹ. Ah, ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. Ah, ọpẹ́ ló yẹ. Ah, ọpẹ́ ló yẹ bàbá rere. Ah, ẹ̀yin ló yẹ Ọlọ́run àgbà o. Òun ló dá mi sí láti mọ̀ yìí, láti mọ̀ gbéga nígbà gbogbo.
Ọpẹ́ ló yẹ.
Ló yẹ o.
Ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè.
Ọpẹ́ ló yẹ. Ah, ọpẹ́ ló yẹ Ọlọ́run alágbára. Ẹ jẹ́ ká jùmọ̀ yìn bàbá yẹn. Òun ló ṣe wá lógo tí a fi ń fakọyọ. Ẹ jẹ́ ká yìn bàbá lógo. Ẹ jẹ́ ká yìn bàbá ga o.
Ọpẹ́ ló yẹ.
Mo wà láàyè, mo wà láàyè. Ọpẹ́ ló yẹ. Ní gbogbo ọ̀nà ọpẹ́ yẹ bàbá o. Ipòkípò kí n lè wà, ìyìn ló yẹ bàbá. Oore rẹ̀ láyé mi kò lóǹkà o. Oore rẹ̀ láyé rẹ̀ àkàkà kankan ni o. Yẹ ká jùmọ̀ pọ̀ láti gbé bàbá ga.
Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ o. Ló yẹ, ló yẹ. Ó wà láàyè, ó wà láàyè. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ Ọlọ́run ọba tó dá wa sí o nínú ìrìnàjò oṣù 6 tá a ń jáde nínú rẹ̀ lónìí o.
Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ o.
Ọpẹ́ ló yẹ. Mo wà láàyè,
Ó wà láàyè, bàbá, ọpẹ́ ló yẹ. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Olúwa, fínú dídùn
Ẹ jẹ́ ká yìn Olúwa olóore. Àánú rẹ̀ ló wà títí, òdodo dájúdájú.
Ẹ jẹ́ ká fínú dídùn gbé bàbá Ọlọ́run alátìlẹ́yìn ga. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú.
Ẹ jẹ́ ká fínú
dídùn dídùn
Olúwa
oore tó ṣe láyé wa.
Àánú rẹ̀ ló wà títí,
Ó wà títí o. Òun ló pa wá mọ́ nínú ewu gbogbo. Òun fàbò rẹ̀ bò wá nígbà gbogbo. Oore rẹ̀ láyé wa kò lóǹkà o. Àánú rẹ̀ ó wà títí.
Ẹ jẹ́ ká fínú
dídùn
Olúwa
olóore wa.
Àánú rẹ̀ ló wà títí, òdodo
Títí Amọ̀nà ní gbogbo ọjọ́ ayé wa, tá ò fi bọ́ sọ́wọ́ àwọn ẹni bí àti aṣẹ́gun nígbà rẹ̀ o.
Ẹ jẹ́ ká fi inú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí ayé o, dájúdájú.
Ó mú ìlérí májẹ̀mú rẹ̀ ṣẹ láyé wa lójoojúmọ́. Ó ní òun kò ní fi wá sílẹ̀ nígbà kankan o, láti máa tọ́ wa, láti máa bọ́ wa o. Ó ṣé.
Ẹ jẹ́ ká fi
Ẹ jẹ́ ká fi iná dídùn yìn Olúwa olóore wa o.
Àánú rẹ̀
Ó wà títí o.
Dájúdájú.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé, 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 láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Kí lẹ wí?
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn
Olúwa àwọn olúwa.
Àánú rẹ̀ dúró láéláé.
Ó dúró títí
Ẹ fi ọpẹ́ f'Olúwa
àwọn olúwa o.
Torí àánú rẹ̀ dúró láéláé.
Mo fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Oore àánú rẹ̀ kò láfiwé o. Mo fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Fún títóbi rẹ̀ láyé wa o.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn
Olúwa àwọn olúwa. Ọlọ́run àwọn ọlọ́run o. Olúwa àwọn olúwa o. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o, bàbá. Ọpẹ́ mi mọ̀ rẹ́ bàbá àgbà. Ọpẹ́ mi mọ̀ rẹ́ àtóbi jùlọ. Ọpẹ́ mi mọ̀ rẹ́ ẹlẹ́rù nìyí. Ọpẹ́ mi mọ̀ rẹ́ Ọlọ́run àwọn ọlọ́run. Ọpẹ́ mi mọ̀ rẹ́ agbanilágbàtàn. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o, bàbá. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Àpò ọpẹ́ mi mọ̀ rẹ́ tí mo mú wá. Àjùlọ bàbá àgbà, ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Ọlọ́run òtítọ́ o, ọpẹ́ mi mọ̀ rẹ́. Ìwọ ni ọba, ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o, bàbá rere. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìyìn yẹ o. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ayérayé bàbá àgbà o, a gbé ọ ga.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ọlọ́run òtítọ́.
Ìwọ nìyí yẹ o.
Ẹlẹ́rù nìyí.
Ìwọ lọ́pẹ́ yẹ o.
Alágbára ńlá.
Ọlọ́run ayọ̀.
A mọ rírì rẹ o nínú ayé wa o. A mọ oore tó ṣe fún wa. La ṣe ń gbé ọ ga o, ó ṣé bàbá.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ nìyí yẹ o. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run Ló tọ́ sí. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá rere.
Bàjẹ́, bàjẹ́, ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Gbà kó jẹ́ o, Ọlọ́run àwọn ọlọ́run. Gbà kó jẹ́ o, Olúwa àwọn olúwa. Gbà kó jẹ́ o, ìjìnlẹ̀ fẹ́ bàbá àgbà. Gbà kó jẹ́ o, Ọlọ́run kìkì ògo. Gbà kó jẹ́ o, ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Gbà kó jẹ́ o, ọba adániláre o. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o, Ọlọ́run ìyanu.
Bàjẹ́,
Gbà kó jẹ́ o, bàbá rere o.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Ní gbogbo ọ̀nà o, ìwọ mo mọpẹ́ wá fún. Nítorí tìrẹ ní í ṣe o, bàbá gbà kó jẹ́ o. Kò tọ́ sí ènìyàn kankan o, ìwọ ló ní o. Gbà kó jẹ́ o, tìrẹ ní mò ń ṣe. Kò tọ́ sóṣó, kò tọ́ sájẹ́ o, Ọlọ́run tìrẹ ní í ṣe. Kò tọ́ sí Sátánì ìjọba rẹ̀ kankan, tìrẹ ní í ṣe. Kò tọ́ sí wòlíì, kò tọ́ sí pásítọ̀, tìrẹ ní í ṣe. Kò tọ́ sí ìmáàmù, kò tọ́ sáfà, Ọlọ́run tìrẹ mọ́ ní o. Gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀mọ́ rẹ̀ bàbá rere.
Bàjẹ́, bàjẹ́,
Ẹbọ ọpẹ́ mi mọ̀mọ́ rẹ̀ o Gbà kó jẹ́ o, ọba àwọn ọba o.
bàbá.
Gbà kó jẹ́ o, ẹlẹ́rù ní bàbá. Gbà kó jẹ́ o, ológo jùlọ bàbá àgbà. Ẹbọ ọpẹ́ mi lọ́rọ̀ tí mo mú wá fún ọ. Bàbá rere o, bàbá àgbà o, ọlọ́run mi máa
rẹ̀ bàbá.
Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí atóbi jùlọ.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Ní gbogbo ọ̀nà ìwọ lèmi ó máa yìn lọ́jọ́ gbogbo.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Àárọ̀, ọ̀sán, alẹ́ ní ìdájí, ìwọ lèmi ó máa gbéga.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Bí mo sùn, bí mo jí, bí mo jókòó tí mo dúró, ìwọ lèmi ó máa gbéga.
Mọ̀rẹ́ o bàbá.
Nínú ìrìnàjò mi gbogbo tí mo lọ tí mo ń bọ̀, ìwọ lèmi ó máa
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Ní mo jókòó bí mo ń ṣohunkóhun, ìwọ lèmi ó máa gbéga.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Mo rí jẹ mi ò rí jẹ kò kàn mí, ìwọ lèmi ó máa fògo fún.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Ọlọ́run àrà rere o, bàbá gbọ́ pé gbàyè mi.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ o, tó tọ́ láti gbọpẹ́ mi.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Títí ayérayé o, lèmi yóò máa gbé ọ ga bàbá.
Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá.
Gbà jẹ́ tìrẹ ní ṣe, gbà jẹ́ ìwọ ló tọ́ sí, gbà jẹ́ ìwọ ló yẹ fún o. Ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá rere. Ẹ jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀rẹ́ o bàbá. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lẹ́mi ó mọ ìyàn o. Títí ayé ò lẹ́mi ó mọ gbé ọ ga o. Ó ṣé bàbá, oore rẹ láyé mi.
Èmi dúpẹ́ oore.
Èmi dúpẹ́ o.
Èmi dúpẹ́ oore.
Mo gbé ọ ga o.
Títí ayé
ò lẹ́mi ó mọ ìyàn o.
Títí ayé ò lè mi ó máa gbé ọ ga o. Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ. Èmi fi ìyìn ọpẹ́ fún ọ o. Ijó ọpẹ́ mi mà rè fún rere láyé mi o. Ìyìn ọpẹ́ mi mà rè ọba tó tóbi jù lọ. Títí ayé ò lè mi ó máa júbà rẹ̀. Títí ayé ò lè mi ó máa gbé ọ ga o, ọba rere. Ayérayé o. Èmi dúpẹ́ oore. Èmi dúpẹ́ oore, dúpẹ́ oore. Èmi yìn ọ́. Èmi ó máa gbé ọ ga. Èmi ó máa gbé Ọlọ́run. Nígbà gbogbo lèmi ó máa fọpẹ́ fún ọ o. Lórí ìwọ nìkan nìyìn ògo yẹ o. Lórí ayé mi, lórí iṣẹ́ mi o. Nínú ìrìnàjò mi gbogbo, lórí ohun gbogbo ṣíṣe tèmi. Ìwọ nìkan ní ògo yẹ fún o. Ìwọ nìkan lọ́pẹ́ ìyìn yẹ fún o. Ní gbogbo ọ̀nà bàbá ìwọ lèmi ó máa yìn. Èmi yìn ọ́ àtóbi jù. Èmi gbé ọ ga ọba rere. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa gbé ọ ga o, bàbá àgbà o. Ó ṣé Olúwa. Mo dúpẹ́ oore rẹ o. Mo gbé ọ ga o.
Títí ayé ò lè mi ó máa yìn ọ́.
Èmi ó máa yìn ọ́.
Títí ayé ò lè mi ó máa gbé ọ ga o, Ọlọ́run bàbá.
Bàbá àgbà, bàbá àgbà, ayérayé o, bàbá àgbà, arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà o, arúgbó ọjọ́ o, ìwọ
ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́.
Ìwọ ló yẹ.
Ló yẹ, ló yẹ, ló yẹ. Bàbá àgbà o, ẹlẹ́rù ológo dídán o. Bàbá àgbà o, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ.
Bàbá àgbà ẹlẹ́rù níyìn, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá rere, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló tọ́ sí láti máa yìn, ìwọ ló tọ́ sí o. Ìwọ ló tọ́ sí láti máa júbà, ìwọ ló tọ́ sí o. Ìwọ ló tọ́ sí láti máa gbéga, ìwọ ló tọ́ sí o. Kò yẹ anybody, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa gbéga.
Ìwọ ló yẹ,
ìwọ ló yẹ o. Láti gba ògo. Ìwọ ló yẹ láti gba ògo. Ó ní, ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run.
Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin bàbá àgbà, òun ni Ọlọ́run. Ẹ fọpẹ́ ìyìn ògo fún òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrà, kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn, iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba àgbà
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin atóbi jùlọ o.
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin Alpha ayé wa o.
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin Omega ayé wa o.
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin agbẹjọ́rò wa o.
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin olùdáláre wa o. Òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò yíyan lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lùrùwúrà, kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn, iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ̀, láti lè mọ yìn ọ́ láì sinmi àti lásàrẹ̀. Bí ogun kógun tilẹ̀ dùn lójú ọ̀nà, bí Sátánì àti kórajọpọ̀ ibi ni, bó ti wù kí wọ́n pọ̀ tó, èyí tí èmi fi lè mọ yìn ọ́ láì sinmi àti ẹ̀yìn pé tí mo fi ń lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà takùn láti lè mọ yìn ọ́, Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún gbé wọ̀ mí lójijì. Àjùlọ Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mo fi lè mọ yìn ọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún ní ayé mi láìsí ní àṣà rẹ, èyí tí mo fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti òye rẹ, àyè láti mọ kọ́ ògo rẹ̀ sí wọn láìsí ní àṣà rẹ, èyí jẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan àbí agbára kàbí ìjọba kan Sátánì àtàríkẹ́ àti ìgbìmọ̀ ibi kankan èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi, àyè láti gbórúkọ rẹ, láti mọ fògo fún, láti mọ iye orúkọ lógo. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ayé rẹ bá gbé wọ̀ mí lódidi. Tí gbogbo apá tó fi kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n fi ìtara gbà á, tá bá ti gbàdúrà agbára tán, àdúrà kan péré lágbà, á sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á sì ṣe oore ọ̀fẹ́. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa pọ̀ ní ayọ̀ àti dídùn àti aráyá lójoojúmọ́, èyí tí mo fi máa pọ̀ ní àlàáfíà pípé ní gbogbo ọ̀nà, láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ̀ ga, láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìwọ àníwọ̀ nìkan ló tọ́ sí láti mọ yìn, láti mọ gbéga. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, àṣùrọ̀ gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ̀ pọ̀ sí àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, àì láti mọ yìn ọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, àì lábẹ́ àkóso bó ti rò kó rí, àì láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé kí ni ìwọ, àní ìwọ nìkan ni Ọlọ́run, ẹni tó yẹ láti mọ yìn. Ìwọ lóníṣàrà oníṣèyanu tó ṣe ohun àrà tuntun lójoojúmọ́. Bàbá, kún fún agbára, Olúwa kún fẹ́mi mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fẹ́mi mímọ́. Iná mi mímọ́ àti agbára àtúkà ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àìní mi mímọ́ àti àkọ́tún agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àìní mi mímọ́ rẹ àti àkọ́tún agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àì láti lè mọ kọ́ ògo rìn sí Ọlọ́run nígbà gbogbo, láti mọ jágba nínú láti mọ yàn ọ́, láti mọ jágba láti mọ gbórúkọ rẹ ga, èyí tí kì yóò ṣe oko abẹ́rẹ́ kẹ̀kẹ́ àbí gbìmọ̀ kan tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdílé abẹ́ta kò fún mi sẹ́, àì láti mọ dìmú láti mọ yàn lógo, èyí tí mo fi jẹ́ kí òdìdí mọ̀ fún gbogbo àgbáyé wípé àní ìwọ nìkan ṣoṣo lẹ́ni tó yẹ tọ́tọ́ sí láti mọ gbé. Bàbá, kún fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn rẹ lẹ́nu mi yóò fi máa mú mi pọ̀ sí ní ògo, ní ọlá àti ẹwà títóbi rẹ lójoojúmọ́, yóò fi máa mú ayé mi búyọ nínú ògo ju tàtẹ̀yìnwá lọ ní ojoojúmọ́, yóò fi máa mú kí ìrere àìgbò kó túbọ̀ wá sí ìmúṣẹ ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún, bàbá, gbé wọ̀ lódìdí. Ayé Jésù àti ìwà lọ́tọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ayé rẹ bọ́tọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ìjọ pé ìyìn rẹ nígbà gbogbo nínú ayé mi, àní ìyìn rẹ nínú ayé mi ní òròdó rẹ sẹ, àní yóò tún mọ mú kí ògo, ọlá, ẹwà àti tóbi rẹ nínú ayé mi kó tún lè mọ búyọ tí mo ṣe búyọ lọ, àní kó tún mọ gbé rẹ bó ṣe gbé rẹ lọ, kó tún mọ tàn yín bó ṣe tàn lọ, ayé mi kó tún mọ fọ nínú ògo ju bó ṣe fọ lọ. Bàbá, kọ́ mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àní ní agbára tí ẹ̀mí rẹ gbogbo bá gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára gbogbo fún agbé wọ̀ lódìdí. Láti ọ̀rọ̀ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Ọlọ́run àjùlọ o, àní lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí sẹ́yìn lórúkọ Jésù, yá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, mò ń wọnú abala kejì 2024 lọ. Kọ́ mi fún àkọ́tún agbára ní ẹ̀mí mímọ́ ju tàtẹ̀yìnwá lọ. Nínú rẹ, wàá túbọ̀ sọ mí di àpáta tí iná àtàrà jó nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé nínú ìrìn àjò abala kejì yẹn, ohunkóhun tó bá ta fèlèfèlè lójú ọ̀nà mi, lílọ̀ lúlú ni yóò di lílọ̀ lúlú, jíjòrò ni yóò di jíjòrò tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi fún wómúwómú, awo á di fífọ́ wómúwómú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Bàbá, àní bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò abala kejì 2024 yìí, àkọ́tún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ mo bí wá gbé wọ̀ mí nínú rẹ̀, sọ mí di àpáta ìdìgbòlù àti iná àtàràjò nínú rẹ̀, láti bọ̀ kọlù, láti mọ̀ lọ, láti mọ̀ jórun tó ń gbogbo tí ń ṣe ibi ẹ̀ Sátánì àtàríkà àti ọmọ òkun ègún èpè àti májẹ̀mú rẹ̀ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, bàbá. Mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ lẹ́dàá ayérayé. Bàbá, kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, jọjọ gbogbo, ní gbogbo dàbí bá a ṣe wọnú abala kejì lọ, èmi ó tún lè jẹ́ àpáta ìdìgbò nínú ẹ̀jọ̀ àti wa lọ, èmi ó tún lè jẹ́ iná àtàrà nínú ẹ̀jọ̀ àti wa lọ, àìní ju àti wa lọ, tó bẹ́ẹ̀ kí gbogbo ike tó bá dúró lójú ọ̀nà mi, àìní fún ìnira àbí fún ìdí, àìní lílọ̀ lóló, àìní ọmọ jẹ́ lílọ̀ lóló, àìní jòrò ọmọ jẹ́ jòrò tẹ́rù tẹ́rù, àìní láìsí àánú kankan. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àìní bí a ṣe ń wọnú abala kejì 2024 lọ, Olúwa, nínú rẹ kí mo túbọ̀ di àpáta, túbọ̀ sọ mi di àpáta yìí ní àdìgbò lọ àti ní àtàrà jòrò nínú ẹ̀jọ̀ àti wa lọ. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù bẹ́ẹ̀, àní wọ́n wọ́n ní àníkọ́ mọ fọ́kọ́sì mọ wọ́n wọ́n pátá, àní lúlú, àníkọ́ mọ jẹ́ lílọ̀ lúlú pátá ní àtẹlẹsẹ̀ mi, àní jíjọ́rù tẹ́rù tẹ́rù kọ́ mọ jẹ́ jíjọ́rù fún mi láì kò sí mi kankan. Àní Ọlọ́run àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kún mi fún agbára, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀yà kún fún agbára, kún fún ẹ̀mí, sọ mí di àpáta àti dá àtàrà ìjọ́rù rẹ pátá àti àtàrà lọ. Bá a ṣe wọnú abala kejì 2024 lọ, ìjẹ́ pé kì yóò sí ìgbìmọ̀ àtàgbára tí kò àjọpọ̀ kọ́, àyè tí ó lè dojú kọ bẹ́ẹ̀, àti kò ní di jíjó tórótóró, àyè tí kò ní di lílọ́ lórí pátá, àyíká ìpè tó bá kọ̀ mí tí ò ní fífọ́ tútù pátá. Olúwa kún fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, sọ mí di dá àtàrà ìjọ́rù nínú rẹ pátá àti àtàrà lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì àánú rẹ̀ ju àtẹ̀wá lọ nínú abala kejì 2024 lọ, kí ààyè kó lè gbà mí pátápátá ju àtẹ̀wá lọ, láti lè mọ fọ̀ nínú ògo, láti lè rí ògo mi lò tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn mi.
Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ju tàṣẹ bá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, rọ̀ mi ní agbára ju tàṣẹ wa lọ. Àní akọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbára ju àti wa lọ. Lórí rẹ àní wá pọ̀ sóbi jí ẹ̀rù láti jìjánú rẹ, èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi àti jìnnìjì gbogbo mi. Àìrí bá ṣe wọnú abala kejì 2024 lọ, àìríkáyò tó wà lè gbà mí láti lè ró ògo mi ojú bó ṣe lọ. Ètò tó bá ti wí pé àìrí kì yóò síbi tí ó ti lè kóra àjọpọ̀ níbi níbo nípa tèmi. Àìrí tí mo ní mọ̀ mọ̀ ẹ̀jẹ̀ wọn ní àmú àbíjẹra wọn ní àjẹrun kì yóò síbi kébi tí wọ́n ti lè dẹ́ ọ̀dà wọn sílẹ̀ fún mi tí mo ní mọ̀ tẹ́tẹ́ àwọn bàbí kóòtù kò dáhùn bá fúnra wọn gbẹ. Bàbá ẹ akọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe àti wọn lọ. Akọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ àti wọn lọ. Àyàtọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnì lẹ́nu ìjà tí wọn lọ. Ìjẹ́ pé nínú abala kejì 2024 táwọn lọ, àyè ó tún lè gbà mí àti wọn láti lè rógò lọ bàbá àti wọn lọ. Àyè ó tún lè gbà mí láti lè mọ fọ nínú ògo láti mọ sọ nínú ògo àti wọn lọ. Bàbá kún mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mọ́ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ìdá mi má tagbára mo bèrè fún ọba gbé wọ̀ mí lórí tí wọ́n agbára tó fi lọ́rùn. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ìrìn àjò abala kejì 2024 yìí, a túbọ̀ sọ mí dalágbára nínú rẹ̀ tí mo tẹ̀lé mọ́ kọ́ mi fún nẹ́ẹ̀mí màtàgbára rẹ̀. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ọ̀kọ̀ọ̀kan kò tún gbọ́dọ̀ wà ní lájèjì mọ́. Gbogbo ẹ̀ kó di gbà fún mi láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọkọ̀ àkọ́tún agbára sílẹ̀ ìmọ̀lẹ̀ ni mo bèrè fún agbóhùn mi lójijì. Àìní bá a ṣe wọnú abala kejì 2024 lọ, àìní bá kọ́ mi fún dẹ́mi mi má ti agbára àti wá lọ. Àìní gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ayọ̀ mi, àìní kò tún gbọ́dọ̀ gbé àjèjì mọ́, kò tún gbọ́dọ̀ wà nígbèkùn mọ́. Gbogbo ẹ̀ pátá ẹ̀yà kò dìgbẹ́ fún pátá láì múra kan dání. Òyà kọ́ mi fún àkọ́tún agbára, gbogbo ẹ̀yà kò dìgbẹ́ fún pátá láì múra kan dání. Àìní kọ́ mi fún àkọ́tún lẹ́yìn àti gbogbo ẹ̀ kò dìgbẹ́ fún pátá gbogbo agbára tó fi jọ lọ́rùn. Òyà kọ́ mi fún lẹ́yìn àti agbára gbogbo ẹ̀ kò dìgbẹ́ fún mi ní gbogbo ọ̀nà tó bá fi jọ lọ́rùn. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Gbogbo agbára tó fi jọ kún fún ẹ̀mí mímọ́ rẹ. Òyà kún fún agbára rẹ ṣe gbogbo ẹ̀ tó bá ti pé mi ògo mi kò dìgbẹ́ fún mi láti síbi kankan. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ìrìn àjò abala kejì 2024 yìí, kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́ẹ̀mọ́ rẹ̀. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó ní ojú wọn tó náà kàwé tó náà fi jọ, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní nínú ìrìn àjò abala kejì 2024 táwọn wọ̀ lọ ni, ọ̀yà kọ́tùbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ àti wọn lọ. Àtúbọ̀ gbé mi wọ̀ ọjọ́ ọ̀tún àti wọn lọ. Àtúbọ̀ sọ mi di alágbára nínú ìjà tí wọn lọ. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúndà ìṣúná ní àkùnrin àti rẹ̀. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàá tóbi rẹ̀, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àní gbogbo rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó wọn. Àní ní àtúndà ìṣúná ní àkùnrin àti rẹ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Bàbá, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ọ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ ṣe. Ọ̀yà túbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Báyìí ṣe wọnú abala kejì 2024 lọ, nínú abala kejì 2024, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n agbára tó yà kí bẹ̀rẹ̀ sí ní kó. Àní ní àyè tó rí àìṣe ní àkùnrin àti tó bẹ̀ jáde kò ní sí láti gbà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀ẹ̀kan péré lọ́gbà. Olúwa, mo fẹ́ ire, súre sínú ayé mi gẹ́gẹ́ bí o ṣe súre sínú ayé Jacob tó sì yí orúkọ ẹ̀ tó sọ padà di Ísírẹ́lì. Ọ̀yá súre sínú ayé mi kí ayé mi kó gborúkọ tuntun tó lógo tó dára jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àní bá ṣe jáde nínú abala kejì àwọn nínú abala kejì lọ, mo béèrè fún ire rẹ látòkè bàbá ní orúkọ ya súre sínú ayé mi. Alágbájọ ya súre sínú ayé mi. Ológojọ ya súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run ẹlẹ́dọ̀ ọ̀run àti ayé bá súre sínú ayé mi. Ayé mi kó wá gba orúkọ rere tuntun mìíràn tó lógo tó dára tó tóbi jùlọ, èyí tí ó máa mú ayé mi pọ̀ nínú ògo tó àti wọn lọ, èyí tí ó máa ìgbìlẹ̀ nínú ògo tó àti wọn lọ, èyí tí ó sọ mi jẹ́ ẹni tẹ́ pé àní ògo mi àti táwọn ẹ̀rọ ìsájú ẹ̀ kí wọ́n lè tí wọ́n lè gbogbo ẹ̀ yóò fi dílò fún mi. Bàbá, ya súre sínú ayé mi. Àní ire rẹ ni mo béèrè fún, bàbá, súre sínú ayé mi. Gbogbo agbára tó yà fi súre sínú ayé mi, ọ̀yà ṣe ayé mi lórúkọ bàbá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Olúwa, súre sínú ayé mi sẹ́. Ọ̀yà sọ ayé mi ní ògo tó àti wọn lọ. Ọ̀yà fún mi ní orúkọ tuntun tó lógo tó tóbi ọdún náà ìgbẹ́ tó lójú wọn, èyí tí ó máa mú ká ayé mi kọ́ mọ́ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ lọ. Bàbá, súre sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé rere tó ti ṣe nínú ayé mi ní ìdájí ní kùtùkùtù rẹ, pàápàá jọ nínú ọjọ́ tó gbẹ̀yìn nínú abala kìíní ọdún 2024 yìí, ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹfà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣe fún gbogbo oore ayọ̀ tí wọ́n ṣe inú ayé mi, bàbá. Àìrínú àfẹ̀mọ́júmọ́ ìdájí òwúrọ̀ kùtù ọjọ́ tòní tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹfà, ọjọ́ tó gbẹ̀yìn abala kìíní ọdún 2024. Olúwa, ò mọ̀ ṣe ológo jùlọ, mọ̀ ṣe fún gbogbo àṣepẹ́ oore tí wọ́n ṣe inú ayé mi láti mọ wáyé mi tẹ̀síwájú fún rere. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, Olúwa, mo tún bẹ̀rẹ̀ fún àní àìkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa, túbọ̀ sọ̀rọ̀ àjọ àti wá lọ láti mọ gbogbo síwájú àti síwájú, láti mọ jẹ́ agbára síwájú àti síwájú, láti mọ ìyẹn ògo síwájú àti síwájú, láti mọ fi tí agbára kan bí ó ti fi hàn lọ ó, láti mọ kọ, láti mọ tó, láti mọ dájú wa, pàápàá jọ nínú abala kejì ọdún 24 táwọn wọ̀ lọ ni àyè láti mọ jẹ́ agbára fún ẹnìkan àgbòjọ lọ, láti mọ jẹ́ ìgbàlà fún ẹnìkan àgbòjọ, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ fún àgbòjọ lọ, láti mọ sọ yìí dẹ́mi mímọ́ àti agbára kan kó sì mọ kó sì mọ kó sì mọ fi àjùlọ rẹ hàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ayé, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń bọ́ wa, tí wọ́n wà gbogbo adá gbogbo padà sọ́dọ̀ gba ọpẹ́ àti ìyìn. Bá ti ń tẹ̀síwájú, a máa tẹ̀síwájú pẹ̀lú wa títí láwọn mọ yìí láti mọ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé wípé a ti wà nínú ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹfà, ìdákíní ọdún. So ẹ má jẹ́ ká gbàgbé, à ń wọnú ìyìn wa lọ, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. So ẹ jẹ́ ká túbọ̀ múra ju bí a ṣe múra lọ láti jọ yin Ọlọ́run lógo, láti jọ gbé Olúwa ga nínú àwọn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù. A sì pé bá a ṣe ń yin Ọlọ́run lógo yìí, Ọlọ́run túbọ̀ mọ jẹ́rìí títóbi agbára àti ìwà láàyè rẹ̀ nínú ayé rẹ̀ kó bó ṣe ń jẹ́rìí lọ. Ògo yìí yóò túbọ̀ mọ jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Nínú àjọ oṣù kẹfà kejì, ètí ń ṣe abala kejì ọdún 24 táwọn wọ̀ lọ, ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká bínú bí ó ti gbà lónìí. Ní tó ṣe kókó ni wípé kí ni a yin Ọlọ́run lógo, a gbé orúkọ rẹ̀ ga. Tí a bá rí iná lò, kò dí wa lọ́wọ́ wípé ká yin Ọlọ́run lógo yẹn. Ara nǹkan tí wọ́n mọ̀ tẹnu mọ́ ní gbogbo ọ̀nà. Nígbà tí Sátánì bá ń gbọ́ ọ̀nà kan yọ, àbí ìjọba bá ń gbọ́ ọ̀nà kan láti dí ọ lọ́wọ́, ìwọ má ṣe gbà láàyè. Tẹ̀síwájú nínú yíyin Ọlọ́run lógo, ó sì rí pé Ọlọ́run túbọ̀ máa fi títóbi agbára rẹ̀ hàn náà yẹn pé òun ni Ọlọ́run. So àìsí iná, ìyẹn ò sọ pé ká má yin Ọlọ́run. Àìsí iná, ìyẹn ò sọ pé ká má gbàdúrà. Àìsí iná, ìyẹn ò sọ pé ká má dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. Bó ti wù kí Sátánì kọlu gbogbo apá àtàgbà àbí ìjọba òkùnkùn láti gbé sọ kún òun sì diwọ́ láyé, kò ní lè rí iṣẹ́ ṣe. Òfo ní ọmọ mú lórí ayé kọ̀ọ̀kan, pàápàá jùlọ nínú abala kejì yẹn, gbogbo ọ̀nà yòówù kó wù kó lè mọ gbà yọ sẹ́nì kọ̀ọ̀kan wa. Bó ṣe mú òfo lójoojúmọ́ nípa ìdíwọ́ tó fẹ́ mọ dí wa lọ́wọ́, ṣùgbọ́n tí kò dáǹfààní àti dí wa lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó sì mọ mófo lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé ayé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ inú ayé wa. Bá sì ń tẹ̀síwájú, àtẹ̀síwájú nínú ògo, àtẹ̀síwájú nínú ọlá, ìgbéga Ọlọ́run ó jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, títóbi Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí búyọ nínú ayé wa. Nínú abala kejì 2024 táwọn wọ̀ lọ ni, à ń lọ láti lọ mọ fọ nínú ògo, à ń lọ láti mọ tinú gbéga bọ́ọ̀nù gbéga, inú ṣèrè bọ́ọ̀nù ṣèrè, ayé wo sì tó máa jákulẹ̀ àti kóró kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Ọlọ́run.
Àmín,